Àgbájá. Sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀sìn mi ariwo pẹ̀lú àgbájá. Ẹni lè sọ̀rọ̀ jù, ẹ̀sìn mi ariwo pẹ̀lú àgbájá. Máyégún Diary, sinmi ariwo pẹ̀lú àgbájá. Ó ti lè sọ sọkúsọ jù, ẹ̀sìn mi ariwo pẹ̀lú àgbájá. Mo ṣe ń wọlé ni, ẹ má bínú. Àtúníná ibo láti ẹ̀ ti fẹ́ rè lórílẹ̀‐èdè búburú, orílẹ̀‐èdè tènìyàn rí tí ń sunkún náà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń send gbogbo program Máyégún Diary sí mi. Èmi ò tiẹ̀ rí tẹ́lẹ̀, but àwọn bọ̀bọ̀ kan pè mí. Yes, lágbára Ọlọ́run tílẹ̀ bá mọ́ lọ́dọ̀ wa, I will call that boy number. Ó fi hàn pé kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbá ní gbé, ṣùgbọ́n a máa tú wọ́n dànù. Láwọn wà ní Kòròdú, àwọn ọmọ wọn tó kó jọ, wọ́n ní Ìgbòho ní ká má lọ sí rally. Àwọn ní Ìgbòho ti tẹ̀lé Onítìrí lọ. Ó dàbí pé gbogbo yín ò gbádùn pẹ̀lú diary yín ọ̀hún, pẹ̀lú Máyégún. Ó dàbí pé ọpọlọ ti ta sí yín lórí. Máyégún, ọdún wọn ti sọ wípé ọmọ àlè ò lè ṣe kó má hùwà bí ọmọ àlè. Wọ́n ní èéfín níwà, kò sí bá a ṣe bò mọ́lẹ̀ tán, yóò wù síta ni. And I warn everybody, both home and abroad, not everybody tó ń ṣe program lẹ́ẹ̀mọ́ wò. Ṣe rí ohun tá à ń là kọjá lọ́wọ́, inú ọ̀pọ̀lọpọ̀ ń dùn sí ibẹ̀ náà ti ń rí owó. Ọ̀pọ̀ á ṣí YouTube tìyín, wọ́n á ṣí Instagram tìyín, wọ́n á ṣí Facebook tìyín, gbogbo ẹ̀ náà ti monetize. Ẹ̀ẹ́dẹ̀ béèrè iṣẹ́ wo náà ń ṣe, iṣẹ́ wo ni Máyégún ń ṣe. Let me tell you one thing. When we started Yoruba Nation, Máyégún ní, "I did not believe in Yoruba Nation." Àtorí ẹ̀ kápá, àdè torí ẹ̀ kápá rọmọ. Yet, Yeti Queen, people have right to protest, but you cannot force anybody. You hear me? You are welcome. Ajẹ́kù ìyá ni. People have right to protest. There's nothing bad in it. Mo ti sọ lọ́sàn-án. Mo ní àwọn tó fẹ́ protest, there is nothing bad in it. They have right to do so. And Igboho and Baba Akintoye did not condemn it. Say ẹ má jáde o, ẹ má lọ protest o. No. Kí ló dé tí wọ́n fi wá ń lọ mọ́ olóyè Ìgbòho lọ́rùn? Àwọn tó ní kí Ìgbòho jáde síta kó lè bá wọn pull crowd. Ìgbòho, we did not know anything about the rally. Àwa tí a gbàgbọ́ nínú òmìnira Yorùbá, we don't need to come out for the head bad government, because we did not believe that head bad government is the final solution to our problem. What we believe is end Nigeria, and you cannot force anybody to join, and you cannot tell anybody not to go and protest. Ẹ̀yin lẹ́ ń darúrú pọ̀ mọ́ ṣàpà. Ìgbòho sọ pé kẹ́nikẹ́ni ó má ṣe rally. Why are you linking Ìgbòho with rally? Ìgbà táwọn ń ṣe Yorùbá Nation, Mayegun reject Yorùbá Nation, Sowore reject Yorùbá Nation. Once upon a time, Sowore tẹ̀ sọ wípé, "I'm not a Yorùbá man," pé òun ò ṣe Yorùbá, pé òun ò ṣe Yorùbá. Ọ̀run ò jábọ́lẹ̀, and nobody attack Sowore for that. Tẹ́ bá gbàgbé, àwa ò gbàgbé. And everybody, Yetiko, you can write whatever you like on newspaper.
You can write whatever you like on newspaper. Nígbà tá a dé palace Onímẹ̀kọ ní Ogun State, Ìgbòho say something. It's just like wípé ọmọkùnrin yẹn ti mọ̀ pé something like this will come out, pé àwa tí ń ṣe Yorùbá Nation kí Bọ́lá Ahmed tó di president o, kò dẹ̀ sẹ́ni tó lè dí wa lọ́wọ́. Táwa gbé dání ni wípé orílẹ̀-èdè Yorùbá làwa fẹ́. And those people are say bad government, wọ́n ìgbàgbọ́ nínú wọn Nàìjíríà. A dẹ̀ ń sọ wípé ẹni tó bá fẹ́ lọ síbi rally, you are 100% right to go níbi rally, but ẹ má wọṣọ Yorùbá Nation. Ẹ má wọṣọ Yorùbá Nation. Tó bá fẹ́ lọ síbi rally, you are ready to go. Kẹ́ má wá sọ wípé Ìgbòho ní o, Ìgbòho ní ohun tí a ò fẹ́ kó ṣẹlẹ̀ náà lẹ́tí ń fẹ́ kó ṣẹlẹ̀ yìí. Irọ́ lẹ́dẹ̀ pa. Nígbà táwọn kan jáde síta wípé kò sí tó kàn wọ́n pẹ̀lú Yorùbá Nation, Ìgbòho did not deny Yorùbá Nation. Àwọn kan sọ wípé ó ti gbowó lọ́wọ́ olóṣèlú ni ní palace ọba Onímẹ̀kọ. Ìgbòho dẹ̀ tán ó sọ pé tó ń bá gbowó lọ́wọ́ olóṣèlú, ó tún gbé ara ẹ̀ ṣépè. And kò dẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe rally, ẹ má ṣe rally. Ìgbòho did not say so. That is what you believe. Good luck. We that believe in Nigeria, kò possible ń tẹ́ni Yorùbá gbàgbọ́ nípa ẹ̀ kẹfọ́sẹ̀ mọ́ lọ́rùn. Lọ́sàn kan òru kan, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń pín kí Ìgbòho wá jáde síta fún rally hunger, and we believe that rally yẹ kó ló máa fi òpin sí ebi tó ń pa wá. Kasmo, ìjà wa ti parí, ìwọ ló mọ̀ jáde pé that rally kọ́ ló máa fi òpin sí ebi tó ń pa wá at all. Anybody can do whatever you like. O lè ṣe ohun tó bá wù ẹ́, o lè gbọ́ ohun tó bá wù ẹ́ gbọ́. Ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ á bira wa léèrè, hunger protest tó fẹ́ ṣe, ṣé kò sí lọ́wọ́ òṣèlú nú? Rally tánà fẹ́ ṣe, ṣé kò sí lọ́wọ́ òṣèlú nú? We that standing for the Yoruba race, Yoruba Nation, are we for the politicians? Màmá mi Eunice Adeleye, yóò dára fún yín, ojú òní tì yín. Á dára fún yín lọ́sàn-án, á dára fún yín lọ́gànjọ́ òru. Ire á máa wá yín rí ni ní gbogbo ọjọ́ ayé yín, àtẹ̀yìn àtọmọ yín. Ohun tí àwa gbàgbọ́ tó lè fi òpin sí ìyà tó ń jẹ ìran Yorùbá, ohun tí àwa gbàgbọ́ tó lè mú kí ìran Yorùbá má sùn nínú òkùnkùn mọ́, ohun tí àwa gbàgbọ́ tó lè mú kí ọjọ́ ọ̀la Yorùbá ó ládùn kó lóyin, ohun tí àwa gbàgbọ́ tó lè dá ìkólọ wa padà, kì í ṣe end bad government, end Nigeria. We need our nation back. Sorry, Yetiko, mi ò bá yín jà, mi I don't fight anybody. Àjọ ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. We need our nation back. Ohun tó gbà lọ́wọ́ àwọn bàbá wa kan tó bí irú àwa yìí, tí ìtọ́jú di mímọ̀ fún wa wípé ìran Yorùbá ti àti ń ṣòòṣà ká tó ṣòòṣà, pé ìran tẹ̀tẹ̀rẹ̀gún wa ti lómi ilẹ̀ kejì ó tó dé. Nígbà tá a wà wò ó, ohun tó lè fún wa ní solution, ohun tó lè mú iná wá sí tó lè mú iná wá sí ìlú wa, tó lè fún wa ní omi, kì í ṣe end bad government. Mo ti sọ lọ́sàn-án, mo ní olè gbé olè gbá ni. Nígbà ayé Ọbásanjọ́, 1999 ṣètò 2000 and what, Ọbásanjọ́ lò $60 billion láti fún wa ní iná. Ẹ̀rí inú òkùnkùn mọ́ wáyé o.
No generator. Tó bá tẹ̀ ní generator kan, owó kọ́ ló máa fi ló kọ́ ló máa fi répo sí. A litre of petrol is 850, ₦850 per litre. Nígbà yí Ọbásanjọ́, $16 billion àríná, 60 billion ó wọlẹ̀. Yar'Adua wọbẹ̀, òun náà tún gbé títí ẹ lé, nothing, nothing. Jonathan dé, òun náà tún ṣe títí ẹ̀, bóyá $32 billion lòun náà tún ná lórí owó during the Jonathan regime. Now £15 million ń ra bra obìnrin, £50 million. Ẹ̀ ṣe sí owó Nàìjíríà kẹ́mẹ́yẹ tó jẹ́. Those people say pé, ah, ìjọba yẹn, they are wasting money, they are doing nothing. The Tinubu of today, òun ló sọ fún wa wípé protest is the beauty of democracy, because democracy is governed by the people, ruled by the people, kìnnìkan by the people. Ngbà tí Buhari débẹ̀ ńkọ́, ìlú yí orí change. When Buhari go, Tinubu himself enter. He show that a ó máa fi ìjọba yin ìjọba ní ohun rere kan ò lè jáde nínú Nàìjíríà mọ́. So it's better that we join hand together and help Nigeria. So if you call yourself a true lover and the authentic and the original of a Yoruba man, tó jẹ́ wípé ẹ fẹ́ máa lọ ìlọ́kùlọ ọmọ Sunday Ìgbòho lọ́rùn, no. What Ìgbòho believe in it, ẹ̀yin ò gbàgbọ́. We call Sowore that time, forget about the revolution. That revolution tẹ́ ń pariwo kò lè happen. Let us end this country, the empire of looters, the garden of armed robbers, international armed robbers. Tí Sowore máa dá wa lóhùn, ó ní òun ò ń ṣe ọmọ Yorùbá. Ìgbà tẹ́pẹ́ Máyégún, when Ìgbòho was in detention in Kútọ́nù, Máyégún fi Sunday Ìgbòho ń gbowó ni. Àbó ti gbàgbé ni, àbí kò fẹ́ dá fún ìrandíran ẹni? Máyégún fi Sunday Ìgbòho ń gbowó ni tó lóun fẹ́ gba lọ́yà. Àbí ó ti gbàgbé àná ni? Ọdún ọmọ kékeré ni, because he see the Yorùbás pé, ṣé kí n sọ pé àgọ̀ ni. A sọ̀rọ̀ Biafra, a sọ̀rọ̀ Hausa, a sọ̀rọ̀ Yorùbá. He show that he still believe, Mayegun believe in one Nigeria, because he have backup in Yorùbá, he have backup in Hausa, he have friend in Igbo land that they are supporting the program. Tó fi yín gbowó, ó fi yín powó lórí YouTube, ó fi yín powó lórí every social media ló fi yín powó. We that said we did not believe in Nigeria anymore. It is by force. And we did not say those people want to go to the rally, to the protest, should not go. Ibo ni Ìgbòho ti condemn ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe rally? Where are you link Ìgbòho with rally? Kí ló dé? Kí ló dé? Ẹ fọmọ ọlọ́mọ ńlẹ̀. Ẹ fọmọ bó. Mo gbọ́ wọn ní Máyégún ní ẹnu ló fi pe Yorùbá Nation. Bó bá ń fẹnu pe Yorùbá Nation, ó pè wá. Ó ṣàtì ń sọ. Ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀. Ìgbòho ti ṣòpin ọmọ ọkọ ni, ó dẹ̀ sì ń continue ń ṣó ẹ̀, because we don't know. Ẹ máa ṣírí mọ́. The Yorùbá did not pariwo síta again. That is why 11 tutukutu Máyégún dàbí pé orí ẹ ti dàrú. Wọ́n sọ pé pété ènìyàn bá wà nílùú òyìnbó, not everybody tó wà nílùú òyìnbó lọ́pọlọ wọn pé nágbọ́n náà máa ń tó ń sọ, náà máa ń tó kàn nínú ayé wọn.
At all. Máyégún, orí ẹ ti kú. Ó fi Ìgbòho gbowó tó ló fẹ́ gba lọ́ọ̀yà, tó láwọn lọ́ọ̀yà tó gbà yẹ pé wọ́n ti rìn dè. You don't know. Nígbà yẹn o kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá bàbá tó jáde síta, tó bẹ̀rẹ̀ sí bú bàbá Akíntóyè. Máyégún, dàbí pé orí ẹ ti fọ́. Ẹ̀yin ọmọ adékòdèrè, ẹ̀yin ọmọ adélòyìnbó gbàgbé ilé. Wọ́n ti sọ fún wa náà pé ìran yín tan mọ́ Fúlàní, torí ìran Fúlàní ní jẹ́ Báyéró. Ìran yín tan mọ́ Fúlàní, that is why ló fi ń sọ̀rọ̀ bí ọmọ àlè. Sunday Igboho ó ti ń support Tinubu, that is why he withdraw. Ṣé Sunday Igboho bá wà lára yín tó àwọn tó bá yín plan, tẹjọ́ ń plan rally yẹn ni? The answer is no. My people, Igboho know nothing about that rally and he did not condemn anybody. Baba Akintoye did not know anything about rally, hunger rally, àbí kílẹ̀ pé end bad government, because Baba Akintoye and Chief Sunday Igboho believe, and including me, we believe that end bad government is not the solution to the Nigeria. It's not yet, it's not the solution. So àwọn tó fẹ́ jáde síta ṣe rally, it's a welcome idea. They are free to do it so. That is what they believe. We that say that we don't belong to Nigeria, but what do we want? We want is our country. We need our country. We need our country. We do not believe in Nigeria again. So ẹni tí ò believe nínú Nigeria, kó wá máa bá yín ṣe rally end hunger, end kìnìkan, end bad government. No, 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 no. Ó dàbí pé ẹ lọ́pọlọ, ó dàbí pé ọpọlọ yín ti yọjò, ó dàbí pé ẹ nírònú, ẹ nírònú rárá rárá. Owó tẹ̀ ń gbà yẹ, ó dàbí kó ti di yín lọ́nà fún. So you can support what you did not believe in him. Ohun tí wọ́n ò gbàgbọ́ nínú ẹ̀, kó wá jáde síta, kó wọ́n máa bá wọn ṣagbátẹrù nínú ẹ̀. No. Èèyàn kan tiẹ̀ tún pè mí pé a gbọ́ pé torí rally yẹn ní Sunday Igboho fi wá, ló fi wá sí ìmọ̀ kílẹ̀ tí porúkọ ló fi wá sí Ìmẹ̀kọ. Mo ní nù ọ́. Sunday Igboho sọ̀rọ̀ ní palace ọba, we record everything. Ọmọ Adéyẹmọ ò sọ̀rọ̀ nínú òkùnkùn. Ọ̀rọ̀ wọn ní ẹ má jẹun gbọ́. Sunday Igboho ò bá wọn sọ. Ó tún jáde síta, ó tún address with the kábíyèsí. Kí ló ṣe yín? When the Mayegun say that he did not believe in Yorùbá nation, ṣùgbọ́n tó fi Yorùbá nation tó fi gbowó ẹ̀ líìkì ẹ̀ mọ̀. Let me ask you a question. When Sunday Igboho organized rally with Baba Akintoye tẹ́ńjà káàkiri, ṣé Mayegun support ni? Ṣé Sowore tó believe in revolution, that they still believe in Nigeria? They did not support. Ohun tí Ìgbòho gbé dání ni total freedom for the Yorùbá race. Ohun tí ẹ̀yin gbé dání ni wípé tẹ́ bá ti lé Tinubu lọ, táwọn ọ̀dà pẹ̀sẹ̀ bá tún wọbẹ̀, tí ó bá tún yí yín lọ́wọ́ kan tó jáde síta, we must do rally, we must protest, torí pé àwọn èèyàn á máa dá owó fún yín, torí pé owó tẹ́ fẹ́ gbà ni. And Igboho stand on it, say what he need is total freedom For the Yorùbá race. And Ìgbòho fìgbà kan sọ wípé àwọn tó ṣe rally yẹ ẹ má ṣe. And majority àwọn tó plan rally ọ̀nà tí withdraw. And you want Igboho to come out for what? For what Igboho did not believe in it. Yorùbá nation làwa ń ṣe, orílẹ̀-èdè wa làwa fẹ́ gbà. Ebi tó ń pa wá, orílẹ̀-èdè wa ló lè gbà fún wa. Ìyà tó ń jẹ wá yìí, ohun tó lè mú wa kúrò nínú ìyà ni pé ká kúrò nínú Nàìjíríà. Àìríná tí mo ń ṣe program náà kúkú yìí, ohun tó lè kásẹ̀ ńlẹ̀ ni pé ká kúkú kúrò nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ́mọ̀ pé òkùnkùn gan ní Nàìjíríà. A country where sitting Senate president owe 69 billion in America account bank, in one account in America bank. Lot of C class, S class Mercedes Benz in own yard. What do you say? We will believe in our own country, that we did not belong to Nigeria. We stand is ipa méjì ni. Ẹ̀yin tẹ́ ẹ believe pé ẹ Nigeria, ẹ bad government ló lè fún yín ní ayọ̀, you continue. We that believe that ẹ Nigeria ló lè fún wa ní ayọ̀, let us continue ourselves. Ẹ má dàpọ̀ pọ̀ mọ́ra wọn náà. Why are you attacking Igboho? Igboho did not condemn those people as a bad government, but he told them pé ohun tó ń dúró lé lórí ni, ohun tó ń dúró lé lórí, tó ń dúró lé lórí, òun náà ni orílẹ̀-èdè Yorùbá. End bad government tí ò lè dá Fúlàní dúró láti máa pa ọmọ Yorùbá. End bad government that cannot stop the Fulani to be killing the Yorubas. End bad government that cannot stop the Fulani to dominate the Yoruba land. End bad government that cannot stop the Fulani to kidnap the Yoruba. End bad government that cannot stop the Fulani to destroy our farms. That is why we say we did not believe in Nigeria anymore. You that say that that bad government, do it. Ẹ máa báṣẹ́ yín lọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń dá owó sọ́wọ́ Máyégún, mo kí yín, ẹ kú àdánù, ẹ kú òṣì. Máyégún torí ẹ ti gbálẹ̀ tí ò ṣiṣẹ́, tó jẹ́ pé owó yín ló ń ná lẹ́fí máa rí ká dúró lórí program tá máa làágùn wòrò. Ibì kan náà ló ti máa rí owó bọ́ ìyàwó òyìnbó ẹ̀ tó fẹ́, ọmọ ìran kíran, torí wípé kò rówó jẹ lórí Ìgbòho mọ́. The majority of all of us, both Yoruba and Igbos, a realize pé àwọn kan tá lè pè ní middle class, they don't want us to be free, torí nínú ìyà tí ọmọ Yorùbá ń jẹ yẹn náà ti ń rí jẹ. So we must say no to them. We must say no to them. We must say no to them. Please leave Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho. Leave Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho alone. Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá stand for the Yoruba nation. Total, total freedom for the Yorubas.
Stand for the Yoruba nation. We did not believe in Nigeria. Àwa ò fẹ́ jírí ìyà mọ́. Mo sọ lọ́sàn-án, mo ní tó yẹ kájọ sowọ́ papọ̀, kájọ ṣe, kájọ gbara wa kò nínú ìgbèkùn. Mo sọ lọ́tàn, mo ní tí Bọ́lá Ahmed bá kúrò ńbẹ̀, èyí tí ó tún bọ́ sí lẹ́yìn Bọ́lá Ahmed á tún burú jáì, á tún worst. Ilẹ̀ ní gbogbo wájọ wà, from PDP to APC, from APC to PDP, orúkọ party náà ń padà, wọ́n á ń pàwàdà. Orúkọ party náà ń padà, wọ́n á ń pàwàdà. We did not believe in Nigeria. Àwa ò gbàgbọ́ nínú Nàìjíríà mọ́. Ohun tá a fẹ́ ní orílẹ̀-èdè títí wa. Ohun tí àwa lè jáde síta fún náà ní orílẹ̀-èdè títí wa. Mo sọ lọ́sàn-án pé ìṣe ló dàbí pé àwọn tó ń organize kíní rally end bad government yẹn, wọ́n fẹ́ lu agbára wọn sí ọ̀nà àìtọ́. They have good idea, but they take it in a wrong way. Ẹ ti gbàgbé EndSARS ni? Ṣé ẹ̀ẹ́dì EndSARS lóòótọ́? Ṣé ìwà EndSARS ti tán ńlẹ̀? Ó burú sí ni. EndSARS, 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 wọ́n dẹ̀ pa EndSARS yẹrẹ, wọ́n wá fún wọn lórúkọ mi. Orúkọ mi nìyẹn wá gbé, ó wá gbé oró dání. Any checking point you see policemen, wàá rí POS lápò wọn. Ọ̀kan máa sọ fún àwọn ọmọ yẹn, ọ̀yáyáyáyáyáyá, transfer, transfer, transfer. Àwa ti rí wọn rí dáadáa ni. So it show that ohun rere kan ò lè tinú Nàìjíríà jáde mọ́. But somebody like Mayegun, inú ẹ̀ ló ti ń jẹ. Mayegun, inú ẹ̀ ló ti ń mu, ló ti ń jẹ. Ah, oh, eléyìí ṣẹlẹ̀ ní Àbújá o, eléyìí ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ó ti mọ̀ pé ẹ̀yìn èèyàn àtúrọ̀ wá àtúwò bí èèyàn kan tó sọ pé, "Bàbá Èkìtì, ẹ jẹ́ ká support ìṣòwò rẹ̀ fún revolution." Pé mo ní, "No, no, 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 I did not believe in Nigeria," torí mo mọ̀ pé rere adániwáyé gan mọ̀ pé rere ò lè jáde nínú Nàìjíríà mọ́. Ẹ̀gún bẹ lórí Nàìjíríà, torí Nàìjíríà yìí ṣe ètò Ọlọ́run. Ẹ̀gún bẹ lórí Nàìjíríà, torí Nàìjíríà ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ̀ tó pọ̀. So I pity all of you that still believe in Nigeria. Èyí tó yẹ kẹ́ pariwo, kí Yorùbá máa pariwo, "No more Nigeria, no more Nigeria," kí Igbo máa pariwo, "No more Nigeria," àwọn the original Hausa people tá pa ní Kaduna ká máa pariwo, "No more Nigeria." That is the solution to the problem on the ground. That is the solution. Téèyàn kan bá pè yín, tó bá ní Ìgbòho supposed to support the protest for what? Let me ask you question again. Can you support what you did not believe in it? Can you use your energy for what you did not believe in it? We did not believe in Nigeria. So you want Igboho to play the front of the protest? The answer is no. And moreover, Igboho did not condemn those people as if they want to protest. Pé ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n. Wọ́n ti gbàgbé tá bá tún lé ìjọba ilé ìlọ tó tíjọba mi bá tún wà ń bẹ̀, ebi á tún times two ni. Mo wọra mi lénìí pé Ọlọ́run, ṣé ayé la wá wà yìí? Ṣé ayé la wà yìí? Ṣé ayé rèé? Ẹ tún wọ ọ̀gànjọ́ òru, no light. Ṣé.
Ayé lélẹ̀. And those people, ebi ń pa yín, ebi ò pa yín, kò kàn wọ́n. Káwọn ṣáà ti máa gun mọ́tò ní 200 million, 300 million. So ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀. Máyégún, mind your own business. Yí ọwọ́ bí a tiẹ̀ padà síbi tó ti ń bọ̀. Ṣé o gbọ́ mi? Gbogbo ohun tó kọ yẹ pátápátá, ó padà sí ẹ lẹ́nu. It show that you are a real authentic bastard. Ọmọ àlè ni ẹ́, ọmọ àlè ni ẹ́. Kò sẹ́ni tó wá fún ẹ látijọ́ yìí. We leave you alone because we know that you are doing business on social media. Owó ẹ ló ń pa, that is what you belong to. Owó ló ń pa ní títí ẹ, owó ni, owó ni. And we did not disturb you. Leave Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà alone. Leave Sunday ọmọ Adéyẹmọ alone. Máyégún, tó o bá fẹ́ kàndín nínú iyọ̀, tó o bá fẹ́ mórí délé, tó o bá fẹ́ kú sájò, tó o bá fẹ́ kí ìbínú abiyamọ ayé kó dìde sí ẹ, leave Chief Sunday ọmọ Adéyẹmọ alone. Gbogbo ẹ̀yin onítìkùtù, gbogbo ẹ̀yin ọ̀daràn, gbogbo ẹ̀yin ẹlẹ́rìí kàríkàsọ̀, leave Chief Sunday ọmọ Adéyẹmọ alone. Máyégún, we know that you believe in Nigeria, one Nigeria. We know that you believe in one Nigeria. Ó ń dùn mọ́ ẹ lára bọ́n ṣe ń jí owó yẹ. Kò ní ẹgbọ́ o, Tinubu ti kó 3 trillion, Àtíkù, Òbí, Ìṣèríwé, torí pé bí ìwọ bá ṣe ń sọ lórí péjì ẹ, àwọn ènìyàn yóò máa wò ó, ìwọ ó dẹ̀ máa fi ká owó sápò ni. That is why you don't want final solution to the problem of the people. And we know the problem of the people is to scatter the Nigeria. Help Nigeria to save life. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ̀yin tẹ́ ṣe ń retí ohun rere nínú Nàìjíríà, àyànná yín ṣe mí. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí, àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀. So my brother tó pè mí láti Kòròdú, Ìgbòho ti tẹ̀lé Tinubu lọ, ẹjọ́ ṣe mí tìyẹn ni àbí? Ó dẹ̀ sọ wípé ó wà nímò ní ìmẹ̀kọ pẹ̀lú wa ní ọjọ́ yẹn. Ó dẹ̀ rí bí Ìgbòho ṣe ń sọ̀rọ̀ in public pé Yorùbá lè ṣe yẹ o, no going back. Pé no going back, pé we must have our nation. Máyégún, mo fẹ́ lè ṣe research fún ẹni. Tomorrow I will call for you full. We did not believe in Nigeria. Nigeria cannot work. Nigeria cannot work. The Association of Looters, orúkọ Nàìjíríà nìyẹn. Looters Empire, orúkọ Nàìjíríà nìyẹn. Àwọn tí ẹ̀mí ènìyàn ò jọ wọ́n lójú, tí wọn ò fẹ́ kí ìgbádùn ìrọ̀rùn kó wọlé. That is Nigeria for you. So stay away, Mayegun, stay away for Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí o fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà gbowó látọ̀sán yẹn. Nígbà tí mo lọ́wọ́ ìrọ̀lẹ́ tí mo gbọ́ kíní yẹn pé, ah, program tẹ́mi ṣe lọ́sàn-án, àwọn tó ń pè mí ní, "What about the rally and the protest? Báwo la ṣe máa ṣe protest?" Wọ́n sọ pé wẹ́ẹ́, ẹni bá fẹ́ lọ sí protest, you are free, but don't call me about the protest because I did not believe in Nigeria. Kò.
Lè solve problem wa. Alẹ́ ni mo wá wo gbogbo, ah, Máyégún mà ti dára kẹ. So àṣé ọmọ àlè ní bọ̀ yìí, àṣé ọmọ ìrankíran ní bọ̀ yìí. Ah, lára àwọn ọmọ àlè orí social media níbọ̀ yìí jẹ́. Ó kò jọra wọn, ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n mi, somebody that say end bad government, ó yàtọ̀ sí ẹni tó sọ pé end Nigeria. End bad government dàbí igi tó dúró, igi tó dúró tó ti tóbi gan, igi tó dúró tó ti lé ní 60 years tí igi yẹn ti wà. Tẹwá ní èso tó mú jáde, èso yẹn ò dáa, èso kíkan ló mú jáde. Tí èso yẹn bá ti pọ́n, ará àdúgbò, ìbànújẹ́ ló máa ń gorí ọkàn wọn, torí òórùn ẹ̀gán tó máa ń pa àwọn ọmọ kéékèèké ni. Ẹ wá ní orí igi bẹ́ẹ̀, ẹ fẹ́ kó so èso mọ́, ẹ wá gòkè orí igi yẹn lọ, ẹ wá lọ ń gé ní ẹ̀ka, ẹ̀ ń gé ẹ̀ka ẹ̀, ẹ rí pé ń tanra yín jẹ ni. Tẹ́ ẹ bá fẹ́ kí orú igi bẹ́ẹ̀ kó so mọ́, ẹ máa wú tí gbogbo tí gbogbo. Nàìjíríà nígi tó ti wà more than 60 years. Ẹgbẹ́ abẹ́ ẹ̀dáhùn, going to 70 years. Nàìjíríà nígi o tó ti ní àwọn ẹ̀ka. Lára ẹ̀ka tó ní ní kidnappings, jobless, àìní, òṣì, ajínigbé, ìṣekúpani, ọ̀daràn, armed robbers. Ẹ máa kà á, gbogbo àwọn ẹ̀ka yẹn nìyẹn. Gbogbo àwọn ẹ̀ka tó ní nìyẹn, àwọn ẹ̀ka burúkú. Àwọn lára ẹ̀ka tó ní ní bad government tẹ́ ń pariwo ẹ̀ ló wà. Lára ẹ̀ka ẹ̀ ní no security. Lára ẹ̀ ní, lára ẹ̀ka tí Nàìjíríà ti ní nìyẹn. So nínú ẹ̀ka bíi 50 tí Nàìjíríà ti ní, ẹ wá lẹ fẹ́ gé kan kúrò ńbẹ̀ pé ẹ máa ní ìsinmi. Impossible. Igi tó wà tí ò so èso rere, tó tẹ́ pé tó bá ti so, òórùn èso yẹ òun jẹ́ kára àdúgbò gbádùn, ìbànújẹ́ máa ń dorí àgbà wọn kódò ní. Ẹ wá ní igi yẹ, èso yẹ, ẹ fẹ́ kó wáyé mọ́, kírú ẹ̀ ó ṣẹlẹ̀. Ẹ wá lé igi yẹ o, èso tẹ́ ẹ fẹ́ kó so yẹ wá gòkè lọ nínú ẹ̀ka bíi 50 tó wà lórí igi yẹ, ẹ wá lẹ́ fẹ́ gé ẹyọkan dànù, ẹ pè ní bad government. Tẹ́ bá gé yẹ, àwọn èso burúkú tó kù, àwọn ẹ̀ka burúkú tó kù ńkọ́? Ibi tẹ́ gé yẹ gan, Bíbélì wípé igi tá a gé tó bá gbóòórùn omi á tún sọ padà. Tẹ́ ẹ bá fẹ́ kí igi náà ní èso mọ́, ẹ wò tí gbogbo tí gbogbo ní. Igi ẹ tó jẹ́ Nàìjíríà ló yẹ kí gbogbo àjọ powọ́ papọ̀ kájọ wú. Tó bá jẹ́ pé lóòótọ́ àwa náà fẹ́ gbádùn ayé, pé wọn àfẹ́ kan jẹ wá máyé, igi yẹn ló yẹ kájọ sowọ́ papọ̀ kájọ wú tí gbogbo tí gbòǹgbò. End bad government cannot give us joy. End bad government cannot solve the problem that we have inside Nigeria. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn? Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn? End bad government kò lè ní kí àwọn wèrè yóò mọ̀ mọ́ loot owó. That is why you do, ẹ máa sọ pé kò sí company, kò sí company, kò sí company. Ẹ lè rí company. Company wọn ní Nàìjíríà. Go there and take your own. Go there and take your own. Nigeria PLC, empire of looters, the empire of kidnappers, The empire of armed robbers. Ẹ lè rí company, ẹ lè rí company because n ta dá wọn mọ́ ni. That is why I'm pity all the youth that you still believe in Nigeria. Bíi Máyégún, tí Máyégún ti ẹ̀yà ó ti lórí ọ̀fẹ́, ó ti tàkò sí ṣé Scotland ni, ó tún wá rẹ̀ ẹ̀yìn tẹ̀ wá ló tún wá rẹ̀ yín jẹ. Ó fi yín powó lórí YouTube, lórí Instagram, ó fi yín powó lórí Facebook. Ẹ̀dẹ̀ ń gbáyìn tẹ̀lé lẹ́yìn, ẹ̀ ń gbáyìn tẹ̀lé wèrè lẹ́yìn tí ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, tí ò mọ ìyàtọ̀ nínú end Nigeria at end bad government. Those people are clamoring for the end bad government, they still believe in Nigeria. We end Nigeria did not believe in Nigeria anymore. And that is the final solution, either you like it or not. Ẹni Fúlàní bá pa èèyàn ẹ̀, ẹni Fúlàní bá dá lóró. Brother mi kan wà, ó ṣiṣẹ́ ní Babcock University. Àwọn Fúlàní dẹ̀ wọnú school yẹn lọ, àwọn mẹ́ta ni wọ́n ní ká tẹ̀lé wọn, wọ́n direct wọn pẹ̀lú ìbọn. Brother mi yẹ question ló béèrè lọ́wọ́ wọn pé tòwé ẹ̀, wọ́n dẹ̀ gbébọn fún lọ́pọlọ, wọ́n dẹ̀ pàdánù gẹ́gẹ́rẹ́ to become a professor. Fúlàní dẹ̀ waste it. Another brother of mine, a pastor, Kẹ́hìndé Ọmọlẹ́wà, ó ń bọ̀ láti Kaduna, ó lọ sí Abuja. The Fulani meet him on the road, stop him. Ojú ìyàwó àtọmọ ẹ̀ náà fi pa. So if you say hey, bad government, that killing, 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 killing will still continue. Hey, bad government will still give the Fulani láti máa wa gold wa, láti máa kó àlùmọ́nì ilẹ̀ wa, láti máa lò. End bad government will still give the Fulani gold tàbádí ní ilẹ̀ Yorùbá, it belong to federal government, but gold tàbádí ní Adamawa, Jigawa, Sokoto, Maiduguri, it belong to them. Ẹ ṣe já lórí wa, ẹ ṣe já lórí wa. A ò ní àwọn tó fẹ́ ṣe rally kan má ṣe o, tó fẹ́ ṣe protest kan má ṣe o. Mo tún tẹnu mọ́, it's a good idea, but ẹ má lọ lọ́rọ̀ lọ́rọ̀ mọ́ Sunday Igboho lọ́rùn. Ẹ má lọ lọ́rọ̀ lọ́rọ̀ mọ́ pé Ìgbòho lọ́rùn. Ìgbòho yàtọ̀ sí wọn. Ebi kọ́ ló pa Ìgbòho. Ìgbòho was a multi-billionaire. Ó sọ ní palace ọba yẹ pé oore tọ́lọ́run ọba olóore tọ́lọ́run ṣe fún wọn, oore tí ò ṣe gbé pamọ́ ni, tí gbogbo ayé rí. But inú ò lè dùn bọ́n ṣe ń pa ìran mi. The only way ni pé ká máa lọ. The only solution ni pé kí a pa Nàìjíríà run. That is it. That is it. But Máyégún tẹ̀ ń dá owó fún lójoojúmọ́ kò ní fẹ́ kí business wọn ó parun. Ó fi yín gbowó ni. Ó lérò pé tó ń bá sọ pé Sunday Igboho kó jáde síta, tí Igboho bá jáde síta, owó àtúndé. No. Sunday Igboho sọ wípé Yorùbá Nation làwọn ló ń gbé dání, pé no going back ni. Nínú palace ọba Olùmẹ̀kọ́ àbí ṣé mẹ̀kọ́ ni, onímẹ̀kọ́ òbí mẹ̀kọ́, ó ní Yorùbá Nation yẹ ó lè lọ́tíkọ́, ó lè lọ́tíkọ́, ṣùgbọ́n a máa gbà á. Yorùbá Nation will stand. Ẹ lọ wo fídíò tó ṣe náà ní on 25. Ẹ kàn ń bínú orí ni, ẹ kàn ń bínú orí ni, torí látọ̀run wá lọ́lọ́run ọba mi ti di orí ẹwà fún àkùkọ. Ọmọ ènìyàn kọ́, iṣẹ́ Ọlọ́run ọba ni.
Iṣẹ́ Ọlọ́run ọba ni. So leave Chief Sunday Igboho alone. Ìgbòho yẹsẹ̀ kò nínú Yorùbá Nation. Ó ní mi ò lè gbà ká máa pa ìran mi mọ́, mi ò lè gbà níbi tí wọ́n ti pé tí wọ́n ti sọ wá di minority, tí wọ́n ń gé Yorùbá bí ẹni gé ẹran. Ó yàtọ̀ síra wọn o. Àwọn tá a rò pé ó yẹ kí Máyégún ó pè, tó bá jẹ́ pé ó ní ọpọlọ, ó ní ìrònú, tó bá jẹ́ pé ó jáde láti léere, ni àwọn aṣíwájú blogger. Those people can pay for the Tinubus. Bí àwọn ló dẹ̀ tẹ̀lé Sunday Igboho lọ táwọn fi lọ gbowó lọ́wọ́ Tinubu. Wèrè, òpònú, ọmọ tó yí ò gbọ́n nígbà tó ti rówó bìrìbìrì gbà. We know that you believe in Nigeria, and everybody know that Nigeria cannot work again. So my people, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà kò tako àwọn tó lọ ṣe rally o, but kò lọ́wọ́ sí, kò lọ́wọ́ sí rally o. Ẹnikẹ́ni tó bá forúkọ Sunday Ìgbòho jáde lọ sí protest yẹn, tán bá mú, you and your own. Àwa dẹ̀ ti ń gbọ́ fèrèfèrè àwọn ọmọ Dúpẹ́ Onítìrí tí ń pè káàkiri, ẹ jáde síta, ẹ jáde kẹ́ ẹ wọṣọ Yorùbá Nation, you and your own. Àwọn tí Dúpẹ́ Onítìrí tán lọ sí Amúlùdùn, tó tán lọ sí secretariat, wọ́n sì ń kánjú pó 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 bí olè tó lọ́jà lọ́sàn gangan tọwọ́ tó nínú ẹ̀wọ̀n o. We did not against the protest. As a citizen of so-called Nigeria, that is your right. But ẹ má lọ mọ́ ọmọ Adéyẹmọ lọ́rùn. Ìgbòho know nothing about rally. Igboho was not among of those people who are planning the protest, but kò condemn ẹ, kò condemn ẹ. So ẹ má lọ mọ́ Ìgbòho lọ́rùn. Máyégún, lọ wáṣẹ́ ṣe. Lọ wáṣẹ́ ṣe. Èyí tó jalè ó tó gẹ́ lórí social media, lọ wáṣẹ́ ṣe. Ẹ fi Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ lẹ̀. Rally tẹ̀tẹ̀ fẹ́ ṣe yẹ, ẹ̀yin náà tẹ̀ ṣe wò, ẹ ṣe náà ká tiẹ̀ rí. Máyégún, come home, leave Scotland, wálé kí wọ́n náà tẹ̀ kó tẹ̀ participate nínú End Bad Government rally yẹ káàdì. Ṣèbí Sunday Ìgbòho ti ṣe Yorùbá Nation rally, ìwọ náà wá ṣe lé náà ká tiẹ̀ rí, wá ṣe lé ká tiẹ̀ rí, káwá lè máa sọ nípa tètè pé yá Máyégún kì í ṣe pé ẹnu ẹnu ló ń lé lórí social media. You don't see Koiki, Koiki Media ó wálé, ìwọ náà tiẹ̀ wálé. Ó lòṣì, ọmọ ìyà àbí ìpabẹ́ ọmọ, ọmọ ìrankíran, ọmọ pọ̀ bí ọ̀sán. Tẹ́ bá lẹ̀ ní fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho lẹ̀. I know what you are doing, majority of you. Ẹ fẹ́ kó sọ ọmọkùnrin yẹn ni kó lóun ò ṣe mọ́, pé kí ló dé, ṣé òun nìkan ló wà ní èyí? Tẹ́lẹ̀ bá máa wí Sunday Ìgbòho, títọ̀ bá máa wí Sunday Ìgbòho, títọ̀ bá máa wí Sunday Ìgbòho, ẹrù tó wọn tí òun ò mọ́wọ́ ń bẹ̀, wọ́n á máa dìlé olórí. Let me give you special announcement. Sunday Ìgbòho ti ó gbà pé ẹ máa sọ bẹ́ẹ̀ tí ẹ sọ pé o ti lọ ṣe pàdé pẹ̀lú Tinubu ní Aso Rock, òun ò ní dá yín lò. Kẹlóhùn ti gba 100 billion, 100 trillion, òun ò ní dá yín lò, torí pé ẹ̀yin kọ́ lẹ gbé òun síta fún Yorùbá Nation. Ẹni tó dá òun, tó mẹ́, tó ṣẹ̀dá òun, tó mọjọ́ tó máa kú, ló tì ń jáde síta pé ó tó àkókò láti gba Yorùbá kò nínú ẹ̀gbin. Kò sọ̀rọ̀, ó ní kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ tó máa dá yín lò.
Ọ̀ọ́bì ó tàbí òtán. Ọ̀ọ́bì ó tàbí òtán. Ó tàbí òtán. Igboho stand for the Yoruba nation. That is why you see people, the youth, continue love him. Because he stand for the tomorrow, not today. Kì í ṣe ohun tí Ìgbòho ń jẹ tó máa jẹ lọ́wọ́lọ́wọ́ ló ń dúró fún. Stand for the Yoruba tomorrow. Tí Yorùbá bá dẹ̀ ṣe wà nínú Nàìjíríà, Yorùbá ò lè lọ́jọ́ ọ̀la. Ẹ má jà parọ́ tanra wa. Àwa nìkan là ń kàwé. Wàá máa rí bàbá 60, 70, 80 ta ni mo fẹ́ gba PhD sẹ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ wa ṣe ń kàwé. Wọ́n fi ìwé yẹn ṣe Yorùbá ni. Bí wọ́n bá dẹ̀ ṣe ń kàwé yẹn tán, tí òbí náwó nára lérí kọ́mọ ó lè kàwé, tọmọ yẹn bá kàwé tán, á tún padà lọ kọ́ carpenter, barber, hairdresser, tailor. Tó ti kàwé, tó ti jáde graduate, university graduate, tó tún padà lọ ń kọ́ tailor. That is what Nigeria want for the Yorubas. The Yoruba, we don't want that. That is why we all support Sunday Adeyemo and Baba Akintoye that stand that the Yorubas must out of Nigeria. Mayegun, ohun tí wọ́n máa jẹ lòun wá lórí social media. And I will use this opportunity to call all the Yoruba, the genuine, the authentic, the original, the ojúlówó, the ọmọlúàbí Yorùbá to unfollow Mayegun. Ọpọlọ ti tà sí lọ́pọlọ, ẹ̀jẹ̀ ó ti tà sí lọ́pọlọ. Please unfollow him. Torí mi mọ nǹkan tó tún lọ ń líìkì olóyè Ìgbòho mọ́ rally tó fẹ́ ṣe. And Ìgbòho said that he did not condemn them. Mo wí eléyìí náà, mo dákẹ́ náà, ṣùgbọ́n ẹjá pàdé lọ́la tí Ọlọ́run bá jẹ́ kí a rí iná, ká rí iná ṣáàjì fóònù wa. Àwa ò ní dákẹ́ o. If you come for Igboho, somebody like me, I will come for you. Àdàbí máa da lé gbogbo yín lórí. Àyàfi tí Sunday Igboho bá gbowó lọ́wọ́ olóṣèlú. Àdàbí ajá ó jèpè lọ. Máyégún, àyàfi tí o bá fi Sunday Igboho gbowó ní òfin ní jìyà ohun tó ṣe. Àyàfi tó o bá fi Sunday Igboho raise owó lórí péjì ẹ ní òfin ní jìyà ohun tó ṣe. God bless you. Good night.